Báwa ti fárígá o, ó fárígá máwọn DSS lọ́wọ́. Ó ní ẹ wà, kí ló dé gan-an? Èmi statement kan mi ò ní kọ, kò sí tẹ́ lè ṣe, mi ò ní kọ statement ń bì. Ọ̀rọ̀ di gbàgádàrí o, ọ̀rọ̀ ti dójú ẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní Báwa ti yarí o lọ́gbà àjọ DSS. Ó ní ẹ wà, àjọ DSS, èmi ò ní statement kankan tí máa kọ fún yín torí ẹ̀ lẹ́tọ̀ọ́ láti dá mi dúró. Bó ló ṣe jẹ́, kí ni wọ́n bá débẹ̀ tó fi di pé Báwa yarí? Ta ni Báwa? Ọ̀gá àjọ EFCC tí wọ́n dá dúró ni o, tí wọ́n ní ó lẹ́jọ́ jẹ́, òun ló yarí o lọ́gbà àjọ àwọn DSS. Ó ní ò ní kọ statement kankan. Ibo lọ̀rọ̀ dé dúró? Bó lọ̀rọ̀ ṣe jẹ́? Bó ló ṣe di pé ó yarí? Ẹ jẹ́ ń sáré gbé yín débẹ̀, ẹ̀yin èèyàn wa o, bó ṣe ń lọ. Ẹ wo ìròyìn kéèyí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní kíákíá ni wípé a ti gbọ́ wípé ọ̀gá àjọ àwọn EFCC èyí tí wọ́n mú, ọ̀gá àjọ àwọn EFCC tẹ́lẹ̀tẹ́lẹ̀, Báwa Abdulrasheed, wọ́n ló ti yarí o, ó fárígá lọ́gbà àjọ DSS. Ó lẹ́yìn DSS, ẹ wà, kí ló dé gan-an? Ẹ láṣẹ láti dá mi dúró sọ́gbà yín látijọ́ yìí, ẹ dẹ̀ dá mi dúró. Ẹ ìwé tẹ́ fi pè mí sí kóòtù dà? Àwọn ẹ̀sùn tí kóòtù pè mí lé lórí dà? Kò sí kankan, ẹ fi kankan lẹ̀. Ẹ wá ní kémi wá máa kọ statement. Kò sí statement kankan tí máa kọ o. Ìwé ìròyìn Sahara Reporters, bẹ́ẹ̀ bá dórí wẹ́bsáìtì wọn, ó wà ńbẹ̀ gbàgàdàgbàgàdà o. Ibẹ̀ nìròyìn ọ̀hún wà tán ti wọ́n sọ wípé Báwa ti yarí o máwọn àjọ DSS lọ́wọ́, wípé níbi tọ́rọ̀ kan tiẹ̀ dé dúró, wọ́n ní Báwa kò kàn tiẹ̀ cooperate rárá o. Wọ́n ní ò cooperate mọ́ o mọ́ lọ́dọ̀ àwọn àjọ DSS. Wọ́n ló sọ pé òun ò ní kọ statement kábọ̀, kò sí statement kankan tó máa kọ, torí wípé wọ́n kàn dáhùn dúró ni. Ẹ wọ́n charge sí court, wọ́n ṣe kankan, wọ́n wá jẹ́ kó nǹkan wà mẹ́ẹ̀ sá lásán. Ó ní fúdí èyí, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe fẹ́mi o, mi ò ní statement kankan tí máa sọ, tí máa kọ́ lẹ̀ fẹ́yìn èèyàn. Wọ́n ní tí bá wà tó ń bá àwọn àjọ DSS fà nìyẹn o. Kódà nínú ìwé ìròyìn ọ̀hún, àríkà ń bẹ̀, wọ́n lẹ́nìkan tó jẹ́ aráalé ẹ tó ní ẹ má dàá kọ́ mi o, insider source tó sọ fún Sahara Reporters, wọ́n ló sọ wípé à bá àmọ̀ ti yarí mọ̀ ni, ló yarí lójú pálí ni o, wípé statement kankan òun ò ní kọ, wípé ẹ̀kan dáhùn dúró, pé gẹ́gẹ́ bí pẹlẹgẹ́ DSS, ẹ ní right kẹ́kàn dá mi dúró látijọ́ yìí, ẹ gbé mi lọ sí court, ẹ charge mi, ẹ ṣe anything, ẹ kàn dá mi dúró sọ́dọ̀ yín for what? Ó ní fúdí èyí o, ẹ gbàgbé ẹ, mi ò ní, kò sí statement kankan tí máa kọ. Wọ́n ló fárígá ni o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ààrẹ Tinubu òun ló dá àjọ ọ̀gá àjọ DSS tó dá dúró, tó jáwé gbélé ẹ̀ fún wípé mọ́ ọ lọ. Lẹ́yìn ìgbà yẹn gangan làwọn àjọ DSS ni wọ́n he Báwa o, wọ́n he kíá wípé Báwa lẹ́jọ́ jẹ́. Wọ́n sì fàwọn ẹ̀sùn jìnkànjìnkàn wọ́n fi kan Báwa. Wọ́n ní ó sì agbára lò, ipò tó wà ó sì lò. Wọ́n ní ọ̀rọ̀ owó náà ló ní kíkó jẹ lóríṣiríṣi, gbogbo ẹ̀ wọ́n kà á sí lọ́rùn lóní bìbà. Kódà ń bí ọ̀rọ̀ tún dé dúró, wọ́n ní gómìnà àná, ìyẹn gómìnà àná nípínlẹ̀ Zamfara, Abdulaziz Yari, wọ́n ní wọ́n tún ti tú àwọn ẹ̀sùn ńláńlá kan tó tún ti kan Báwa o. Òun àti Yari, wọ́n ní ọ̀rọ̀ ń tún lágbára o. Wọ́n ní kí náà ń pè é, Báwa, wọ́n ní Báwa fúnra ara rẹ̀ bólẹ̀ dí àpò pọ̀ mọ́ gómìnà àná, ìyẹn Abdulaziz Yari, láti lu àwọn jìbìtì kan. Wọ́n lówó rọ̀gùnrọ̀gùn kan ń gbà kan tí wọ́n fi kan accountant general Nàìjíríà wípé wọ́n kówó ọ̀hún jẹ. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún wípé ó kan Báwa náà o. Kódà wọ́n kàtí ẹ̀ ní Báwa òun gangan ni wọ́n lò láti lè máa jẹ́ kí gómìnà Yari láti máa fi tìpátìkúùkù láti máa lé àwọn tó jẹ́ alátakò gómìnà Yari. Wọ́n ní Báwa ló lò tí fi ń lé wọn kiri. Àṣírí ṣẹ̀ṣẹ̀ ń tú ni. Ẹ̀yin èèyàn, ẹ̀ tí ì gbọ́ nǹkan kan sẹ́ẹ̀ àní lórí ọ̀rọ̀ yìí. Èmi dúró tán, gbogbo bí nǹkan bá ṣe ń lọ, gbogbo ẹ̀ pátá láàmú mú wá fún yín. Ṣùgbọ́n ń bí ọ̀rọ̀ dé dúró báyìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti kọ́kọ́ rò nínú ìròyìn wa wípé wọ́n fẹ̀sùn kàn ìgbà tí wọ́n ti mú Emefiele. Wọ́n ní ìgbà tí wọ́n fojú ara wọn kanra wọn, wọ́n ní Emefiele gangan fúnra ẹ̀ ó sọ wípé lórí ọ̀rọ̀ money redesign, kò ṣe money redesign tó ti fìyà jẹ aráàlú, débi pa aráàlú, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kú. Wọ́n ní Emefiele dákọ̀ Báwà. Wọ́n nígbà tó dákọ̀ Báwà, nígbà àwọn DSS bá ní ó yá ká lọ Báwà, Báwà ó yá wá bá Emefiele. Ntí Emefiele sọ rèé o, Ó lọ sọ wípé ìwọ gangan ló ṣe ló ṣokùnfà bí wọ́n ṣe change owó ńgbà tó jó òun àti Emefiele kóra. Báwa bá ní Emefiele, bẹ̀rù Ọlọ́run, ṣèbí wọn ló wá bá mi wípé kí n kọ memo, kí n lọ mú fún ààrẹ, wípé ẹni ẹrí sáyìn kan wípé ààrẹ Tinubu ó ní warehouse níbi tí ń kó owó, pé owó tí ń bẹ ń bẹ, warehouse náà pé o, pé ó kó owó pamọ́ bẹ̀, wípé ìwọ ló wá bá mi, Emefiele, wípé kí n kọ memo, kí n lọ mú fárẹ̀. Mo sì bá yín kọ memo. Ẹ ìwọ ti gbàgbé ni, ìwọ àti Màlàmí, ṣé bẹ́yìn méjèèjì lẹ wá bá mi? Ó ṣe wá di pé tó wá ń fọ̀rọ̀ kọ́rọ̀ tó fi ń lọ̀ mí sìn. Ó ní ìwọ àti Màlàmí, ẹ̀yin méjèèjì lẹ wá bá mi o, wípé kí n bá yín kọ memo ká lọ mú fárẹ̀, pé ẹ fẹ́ redesign owó torí pé ẹ discover wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé ó ní warehouse tó kówó pamọ́ sígbà tẹ́lẹ̀ṣọ̀ ń bọ̀. Ó lẹ́yìn ni o. Wọ́n ní láti ìgbà tí wọ́n ti sọ̀rọ̀ yìí, wọ́n ní ní Báwa ti yarí o, ló ti sọ wípé òun ò ní sọ nǹkan kan mọ́ o, ẹ wípé ẹ àfi tẹ́ ẹ bá gbòǹ lọ kóòtù, pé èmi ní statement, èmi ní statement, n ò kọ̀ kankan mọ́. Báwa fárígá. Ẹ̀yin èèyàn, bó o lẹ́sẹ̀ eré lè sí gẹ́gẹ́ bí n tí a rí kà lórí wẹ́bsáìtì Sahara Reporter, ó wà mẹ́ẹ̀ báyìí gbàgàdàgbàgàdà. Wọ́n ní Báwa yarí ní sẹ́ pé àlóhùn ò ní kọ́ statement kankan, kò sí téèyàn kankan lè tán lè fòun ṣe. Èmi wá ń rò ó gẹ́gẹ́ bí èrò, ṣé kìí ṣe wípé àwọn èrò mi tí ń bẹ lábẹ́ omi ẹ̀, ẹ mọ̀ pé èrò mi tí ń jó lórí omi, wọ́n ló nílùú ẹ̀, ó wà nísàlẹ̀ odò. Ṣé kìí ṣàwọn tó wà nísàlẹ̀ odò náà ń kí láyà wípé má dá wọn lóhùn, má kọ̀ kankan, kò sí nǹkan kan tó ń fi ọ́ ṣe? Bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ojú wo lẹ́yìn fi wò ó? Ìhà abo ló kọ sí yín? Ẹ máa comment sórí ẹ, ẹ máa comment abẹ́ fídíò yìí bẹ́ẹ̀ ṣe ń wò ó. Ẹ máa comment síbẹ̀, ìró tiyín tó bá jẹ́, ẹ máa comment ẹ̀ síbẹ̀. Ẹ nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ní báwa yarí, kọ́lọ̀ ń kókó wa yọ ńbẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ máa comment, ẹ máa bá wa pín, ẹ bá wa pín o, kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ibi tọ́rọ̀ bá wà tó dé dúró nìyẹn o. Wọ́n ló ti fárígá o, pé kò sí nǹkan tó jọ o, pé òun ò ní kọ statement kankan o, pé tó yẹ pé tó ní statement ni, ó ní ẹ gbàgbé ẹ, no statement, mi ò kọ statement kankan. Ẹ̀yin èèyàn, mo kàn ní kí n sáré mú update yẹn wá, kí n sáré mú fún yín ni o. Ẹ bó bá jẹ́ gbà àkọ́kọ́ tí yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé, ẹ subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, ẹ má wàá gbàgbé yẹn lórí YouTube, ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tán notification bẹ́ẹ̀ yín, kẹ́ ẹ tán lẹ̀, kẹ́ ẹ lè mọ lórí ọ̀fẹ́ láti máa kó lè máa notify yín anytime tá a bá ti ju update tuntun síta. Bákan náà, tó bá jórí Facebook náà ni, ẹ follow wa lórí Facebook. Tẹ́ bá ti follow wa lórí Facebook tán, ẹ tan notification yín lẹ̀. Bó bá dẹ̀ jórí TikTok náà ni, ẹ follow wa ń bẹ̀. Ẹ bá ti follow wa ń bẹ̀, ẹ tan notification yín lẹ̀. Gbogbo update àti gbogbo ètò dáhùn ṣe pátá lẹ́yìn náà lórí ọ̀fẹ́ tẹ́ ẹ mọ jẹ̀gbádùn. Ẹ wò ó, mo tún mú tuntun bọ̀ lórí Emefiele, ìkan tó ti jáde, mò ń mú bọ̀. Ẹ sáà dúró sórí ìkànnì wa, ẹ máa bá wa pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ wò ó, fún tí sáà yìí kò ní jù báyìí lọ, bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.